Mo kí gbogbo ẹ̀yin tèmi tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi nílé lóko lọ́jà lọ́nà odò. Orúkọ tèmi ni Olóyè Adédàmọ́lá Ajíbóyè, aka Big Abbas, tí àwọn kan máa ń pè ní Abbas Ológun Kà. Ṣé wọ́n ní orúkọ tó bá wù ní làájẹ́ lẹ́yìn odi? Àwọn mìíràn sọ pé ọ̀dárí ológbòsógun dàyà. Tó bá sọ bẹ́ẹ̀, tèmi náà sọ pé èmi ni panibọ̀rí panibọ̀ fún alágogo lékuléku abẹ̀yìn àrò gelemọ̀ gelemọ̀. Àgbé ìtàn ńlẹ̀ ni mi akọ ajá aborí kókó ẹkùn abikàkà láyà. Orúkọ mi nìyẹn. Ẹ̀jẹ̀ ń gbé báyìí. Lákọ̀ọ́kọ́, ìlú Ọ̀yọ́ ni mo ti wá. Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹkẹrẹ mọ́ de ọmọ Àtìbà. A sì ní nílé baba kámọ́nì tìyá Fìdítì nìyá tó bí mi lọ́mọ. Lọ́pọ̀lọpọ̀ fún ma sọ pé ọmọ Fìdítì, ọmọ Fìdítì ni mí. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ wá béèrè, mo bẹ̀rẹ̀ eré orí ìtàgé ní ọdún 1970. 1970 ni mo bẹ̀rẹ̀, nígbà tí gbogbo ẹ̀ sì rí bákan bákan. Lóòótọ́, àwọn bàbá wa kan ti bẹ̀rẹ̀ síwájú síwájú wa nígbà tá a wo tí mọ̀ pa máa bẹ̀rẹ̀. Àwọn bí bàbá wa Ògúndé, àwọn bí bàbá wa Dúróládìpọ̀, àwọn bàbá wa Kọ́lá Ògúnmọ́lá, kọ́lọ́n fọ̀run kẹ́ gbogbo wọn. Ṣùgbọ́n mi bẹ̀rẹ̀ ní ọdún 1970 pẹ̀lú alàgbà Ìdòwú Àrìnlẹ̀, aka Kọ́kọ́rọ́ Ayé, Ọ̀dálẹ̀ of Ìgbẹ́sà 1. Ọdún 1970 òun la bẹ̀rẹ̀, tí í ṣe ọdún 53 báyìí, 53 years. Nígbà tá a bẹ̀rẹ̀, à ń ṣe bó ṣe gbà lọ, torí pé a mọ̀ pé yóò tó jẹun, a mọ̀ pé yóò dùn báyìí. Láti ìletò dé ìletò la máa ń ṣeré káàkiri, láti abúlé dábúlé, láti ìlú délùú. Mo rántí ọdún kan, a lọ sí Àkúrẹ́, a fẹ́ lọ ṣeré. Ọdún náà, wá gbé Ọ̀rúnmòrú Bàbá Sàláwá. A máa ń ṣe pẹ̀lú àwọn oní hall, a máa ń ṣe percentage ni. Tá bá pa 100,000, wọ́n á gba 50. Lọ́jọ́ tí mò ń sọ yìí, 10 10 naira la pa. Ṣùgbọ́n ní hall kò tiẹ̀ wo tiwa rò, ó gba ₦5 tiẹ̀ ń bẹ̀. A dẹ̀ rent mọ́tò 25,000 láti Bàrígà l'Ékòó lọ sí ìlú tí mò ń sọ yìí. So ohun tójú rí pọ̀, kọ́lọ́n tó wá sọ wípé Ọlọ́run bá wa sọ dẹ̀rọ̀ tó fi èrè síṣẹ́ wa. Mo ti rí oríṣiríṣi ìrírí nínú iṣẹ́ yìí, ṣùgbọ́n nítorí wípé mo nífẹ̀ẹ́ sí iṣẹ́ yìí, kò ní mi lára rárá. Àti lọ síbi bíi tí mo sọ lẹ́ẹ̀kan tí mo la lọ ṣeré níbì kan, àròwó ń bẹ̀, àjẹgbèsè mọ́tò wálé ni. Lẹ́nu bá ṣe ń ṣe lọ yẹn ní optical film bẹ̀rẹ̀. Ẹni tí ò bá lẹ́mìí, tí ò bá tọkùnrin, ò lè ṣe optical film. Ìlú òyìnbó ni wọ́n máa ń lọ fọ̀ náà tí wọ́n máa ń ra materials. Lẹ́yìn tí yẹn wọlé tán, reversal bẹ̀rẹ̀. A bẹ̀rẹ̀ ní ṣe reversal pẹ̀lú àwọn late Yẹmí Mẹ́síòyè, Sunday Osai, Rufus Ọmọtẹ́yìnṣe. Bẹ́ẹ̀ ni bá a ṣe bẹ̀rẹ̀ tá à ń ṣe ńgbà náà nìyẹn, títí títí tí kó tó wá di ayé fídíò tó dà lónìí. Ìgbà tó wá da ayé fídíò tó dà lónìí ni òyìnbó wá ṣayé dẹ̀rọ̀ tí oníkálukú tí wọ́n láǹfààní àti máa wá sínú iṣẹ́ yìí. Nígbà tí fídíò yìí máa bẹ̀rẹ̀, kọ́kọ́ bẹ̀rẹ̀ láti home video, ó bẹ̀rẹ̀ láti video movies, èyí tá a máa ń show káàkiri ilé, gbogbo ilé àwọn sinimá káàkiri, tá a máa ń fi apọnmita show ẹ̀. Apọnmita yìí ó ṣe igbákejì projector, nítorí pé projector wọn nígbà náà, àwọn yẹn wá dọ́gbọ́n, wọ́n wá build àpótí onígun mẹ́rin, wọ́n wá gbé 14 inches television coloured, wọ́n dorí ẹ̀ kodò, wọ́n wá fi zooming lens sí. Òun la máa fi ń show lára ògiri lọ́dún náà lọ́hùn, tá a fi ń ba káàkiri bẹ́ẹ̀ kó tó di wípé ó wá di home video tí gbogbo ayé wa ń ṣe ní ìsìn. Ẹ ṣe àtúnṣe tó pọ̀ wà ń bẹ̀, torí nígbà tá a bẹ̀ lórí orí ìtàgé tá a ti mọ̀ ṣe fíìmù, eré yìí ń dùn, wọ́n ń ṣeré nàtònàtò. Nígbà tó tá à ń ṣe optical reversal, eré ń dùn. Gbọ́láyé fídíò nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ní 90, late seven, late 80 sí 90, ó ń dùn. Ṣùgbọ́n nígbà tó di irú wá ògiri wá, kò lójútùú dáadáa mọ́. Ṣàṣà ní sẹ́tẹ́ máa ṣe tán tó máa dùn. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú èèyàn ní òbí tá a wà. Gbogbo èèyàn tó bá lè mú báírò tó lè kọ̀tàn, ọ̀gá nìyá amúdà ni. Ṣùgbọ́n àwọn ti wò ó wípé àwọn náà ti tó tán. Gbogbo ọ̀yá tí ń pèrè ẹ̀ lódù, ẹni tí ò tọ́mọ ṣẹ́ ti dọ̀gá lóde òní. Kò sí sí nǹkan tí ó kọ́ yẹn tó náà mọ̀ ẹ́ ló máa kọ́ ọmọ tó bá mọ́ tó fẹ́ kọ́ńṣẹ́ iná lọmọ tó máa kọ́ńṣẹ́ náà máa tó kọ́ ẹlòmíì tọ́pọ̀lọ́ wọn ò ní kọjú ojú kan. So àwọn nǹkan tó wà ńbẹ̀ tó ní ìdí àtúnṣe ni wípé iṣẹ́ ń bẹ lórí eré orí ìtàgé láti ṣe gan, iṣẹ́ ń bẹ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí ẹgbẹ́ wà ní ìsonupọ̀ sọ́gbọ̀ sọ́nà kan, kò wọ́, kò dàrú o. Ṣùgbọ́n sí o ti fọ́, ẹgbẹ́ ti pín yẹ́lẹyẹ̀lẹ.
Gbogbo ẹgbẹ́ sì ń tẹ̀síwájú. TAMPAN wà ń bẹ̀, ANTP wà ń bẹ̀, Ambassador wà ń bẹ̀, One House wà ń bẹ̀, Afrowood wà ń bẹ̀. Tọmọ kan bá wá ṣe nàtò nàtò ń bí tẹ́ ẹ bá mú un, á lọ òkì ń sọmọ TAMPAN, òkì ń sọmọ ANTP, òkì ń sọmọ Ambassador, á lọ́mọ Afrowood lòun. Ohun tí ò jẹ́ kẹ́nu wa kókó nìyẹn. Ṣùgbọ́n tá a lè ṣe tí mo tún rò gẹ́gẹ́ bí mo ṣe wò gẹ́gẹ́ bí àgbà ni wípé tá a bá jọ ní àjọṣepọ̀ tó dán mọ́rán, tó ní kálukú ẹgbẹ́ yẹn dúró, tá a wá jọ tó jọ ní àjọṣepọ̀ tó dán mọ́rán wípé ẹ jẹ́ ká ṣe báyìí ṣe ká ẹnu wa lè káwọn ọmọ wa. So níbi tá a lè bá ṣe àtúnṣe ń bẹ̀ nìyẹn. Bí bẹ́ẹ̀ kọ́, bí rúlà ọwọ́ bá ti panupọ̀ sójú kan, ó léwu púpọ̀. Ìbéèrè ńlá lẹ béèrè o. Àdúrà ẹyọ kan ni màá kọ́kọ́ gbà fún gbogbo ẹni tó ń wò mí. Ò bá jósèré, ò bá àmọ́ jósèré, gbogbo ṣẹ́kíṣẹ́ tí a bá ń ṣe àti jẹ àti mu wa, Ọlọ́run ní fi síbi tó nira. Ṣe rí àwọn tí wọ́n ń gbé tọrọ owó, kò wù wọ́n o. Ìgbà tí mo ò rí aláàánú mọ́ ni o. Kì í ṣe gbogbo wọn tán lọ tọrọ fúnra ni wọ́n sick. Ẹlòmíì ń bẹ tí ò sick, ẹlòmíì ń bẹ tó padà ní àìlera tí ò sọ́nà àbáyọ fún mọ́. The only solution tó kù náà ni pé kó ké pàǹjarè pé ẹ ràn mí lọ́wọ́. Àwọn míì sì bàjẹ́, wọ́n ń parọ́ mọ́ra wọn, ní tí yóò ṣe wọ́n máa ń sọ pósà wọn. Ẹnu ọ̀kẹ́rẹ́ lọ́dẹ̀kẹ́rẹ́ sì fi ń pọ̀ lọ́dẹ, ẹnu oníkọ́ ló fi ń pekú. Ní tí ẹ̀ bá pè mọ́ rẹ̀ ló máa ṣẹlẹ̀ sí. Àìrírànlọ́wọ́ ni ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ dẹni tó ń tọrọ owó káàkiri. Kọ́lọ́hún ṣàánú gbogbo wa, kó má ṣe wá ní atọrọ jẹ. Àmọ̀ràn mi fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pátápátá káàkiri àgbáláyé ni wípé wọ́n ní Ọlọ́run fi onínú dídùn àti ọlọ́rẹ. Ẹnikẹ́ni tá a bá rí pa lè ràn lọ́wọ́, bóyá orí social media láti rí o tó ń act lọ́wọ́ tẹ́ni ẹni tí pẹ́ ń bẹ̀, ó ní ìdìrànlọ́wọ́, ẹ jẹ́ ká ràn lọ́wọ́. Ẹ má jẹ́ ọdún ìgbà tí wọ́n bá sọ pé láńgbájá síìkì, wọ́n ń tọrọ owó fún un ká tó máa ràn wọ́n lọ́wọ́. Ẹ má jẹ́ ká ṣe oore mọ́bọ́pẹ́ wá o, mọ́rọ́ rẹ wá o, mo róhùn tó dára jùlọ forí ìkórè o, Èdùmàrè tó ń pèsè, ká má máa ṣe ní gẹ́gẹ́gẹ́. Ẹ pé àwọn tẹ́ ẹ bá rí pé eléyìí ó ní ìdìrànlọ́wọ́, ẹ wá bẹ́ẹ̀ ṣe máa rí nọ́mbẹ̀, ó yẹ ká ràn ọkùnrin yìí lọ́wọ́, ẹ ràn lọ́wọ́. Torí pé àwọn èèyàn tí wọ́n ń tọrọ owó káàkiri yìí, wọ́n ní ìdìrànlọ́wọ́ lọ́nà kan, ṣùgbọ́n ẹlòmíì ọ̀nà àìtọ́ ló ń fi ń béèrè ìrànlọ́wọ́. Ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú fún wa. Gbogbo ala ní ìdí àánú, kò sẹ́ni tó yó, àfẹ́ní bá ń tan rẹ̀ jẹ, àfẹ́ ń bá dìkúta mẹ́rù ẹ̀. Bí èèyàn bá ti dìkúta mẹ́rù, ẹ jẹ́ ká wo kinní kan. Àwọn kan ń bẹ tí wọ́n máa ń jẹ́ àwọn tó máa ń jíṣẹ́ ìránṣẹ́, èyí tó bá ń jẹ́ lójú owó lójú méjèèjì, aṣọ ohun ètètè mọ́. So ẹran rú àwọn bẹ́ẹ̀ lọ́wọ́. Irú ẹ̀bọ́n náà pọ̀ ní industry tí wọ́n mẹ́rẹ́ ṣe, tí wọ́n láǹfààní àti ṣe tó tọ́, tí wọ́n tó yẹ pé eré àtijọ́ tẹ̀ ń retí, bí àwọn awo ẹkùn, bí ọjà òkùnkùn, bí ọmọ ọ̀ràn tí gbogbo orú wa ti ṣe darí, táwọn bàbá wa ti ṣe káàkiri káàkiri. Ẹ jẹ́ ká pè wọ́n, ẹ wá tún ṣe iṣẹ́ yìí fún wa padà, ká fi gbé wọn lárugẹ. Ọlọ́run á dẹ̀ gbé gbogbo yín lárugẹ, á ràn yín lọ́wọ́. Iṣẹ́ ń ṣe yín, òwò ń ṣe yín, Ọlọ́run ní náwó bàjẹ́ sí kankan bẹ̀. Bẹ́ẹ̀ bá wà lọ lógúnlógún, tẹ́ ẹ lọ lọ́gbọ̀nlọ́gbọ̀n, tẹ́ ẹ roko, tẹ́ ẹ rodò, tẹ́ ẹ padà, ibikíbi tẹ́ ẹ bá wà, pàápàá jùlọ kẹ́ ẹ máa wo Èsì Media Television, ẹ gbádùn ẹ̀ náà gẹ́gẹ́ bí òyìnbó ṣe ń gbádùn sìgá, bí ìyàwó àṣẹ̀ṣẹ̀fẹ́ ti ń gbádùn ọkọ rẹ̀ lásìkò òjò. Ẹ máa wò. Ẹ rí i pé àwọn ò ní he ìrà tí ò lọ́mọ nínú o, gbogbo ọ̀rọ̀ tá a bá sọ débẹ̀ ni.